Tó kọ̀tà burú.
Ọba tí ń kọ́ kádàrá kọ́ tèmi sírí.
Ọlọ́run máa kọ́ tí ó dá lé mi lórí.
Ọba tí ń kọ́
Kádàrá kọ́ tèmi.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ yín. Ìyàwó ajá bíbù náà nìyí. Ọjà tọ́lọ̀ ń dá fún yín ẹ̀ nà kalẹ̀. Ọjà tọ́lọ̀ ń dá fún yín ẹ̀ nà kalẹ̀. Ọjà tọ́lọ̀ ń dá fún yín ẹ̀ nà kalẹ̀.
Àmín.
Ìsìláàmù ní kú ònú ọ̀rọ̀ yín.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Adúpẹ́ fún yín, jazakumullahu khairan. Adúpẹ́ lọ́wọ́ bàbá wo nírèké. Dáadáa yín ò ní bàjẹ́ o. Dáadáa yín ò ní bàjẹ́.
Ó kálukú múra.
Ànábì wa Muhammad. Àhá.
Ní ibo kù sí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ jókòó.
بسم الله الرحمن الرحيم.
Adúpẹ́ fọ́lọ́run jàmá.
الحمد لله.
Ọjọ́ òní ọjọ́ ọpẹ́ ni.
الحمد لله.
Ọjọ́ òní ọjọ́ ọpẹ́ ni.
Allah.
Oníkálukú ti rí bí ọ̀rọ̀ ti jáde. Kémi ó tún tara mi ṣe.
Bẹ́ẹ̀ni.
Káwọn èèyàn ó tó máa bá mi tún ṣe.
Allah.
Ìwọ náà tún tara rẹ ṣe. Káwọn èèyàn ó tó máa ṣẹ̀ṣẹ̀ bọ́ tún ṣe.
Allah.
Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Wọn náà gbà wọ́n dùn jọ kan.
Ọba àdìjọ́ kan, wọ́n ó wo wàhálà tiẹ̀ náà.
Wọ́n sọ ọ́ lẹ́sàn-án.
Wọ́n sàn án lẹ́sàn.
Àwọn èèyàn rí gbogbo ohun tó ń ṣe.
Adúpẹ́ náà ẹ̀yin àlùfáà. Béèyàn bá sí báyìí nínú ẹgbẹ́, àwọn àfáà kan fara mọ́ tiẹ̀. Àwọn kan ò sì ní fara mọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àfáà kan sọ pé èyí jẹ́ kí ló dé ọdẹ kankankan kí ní gẹ́gẹ́ wọ́n á jẹ́ ta ní wàhálà ta ní kíní kan. Àwọn tó bá jẹ́ ní Ọlọ́run àwọn àfáà wọn ò pè tọ́ ń tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run jẹ́ ẹrẹ́sàn rẹ̀ gbà ń wájú Ọlọ́run. Ẹ̀yin àfáà wa, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ ẹ jẹ́ apariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ẹ̀nàwọ́ yín méjèèjì ó kò ní pariwo Ọlọ́run.
Allahu akbar.
Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Gbogbo wa là ní máa padà sí ibùrú o.
Àmín.
Tọ́ tọ́píìkì wa tá a ní bí wọ́n mẹ́nu kàn.
Bẹ́ẹ̀ ni,
Àhá.
igbó mímu sọ̀rọ̀ ń bẹ̀.
Òjúbà náà lọ.
Oògùn olóró ni a pè wọ́n.
Wọ́n mú Colorado, ó náà lọ́mọ ìyá. Drug wa àkàwá ti hà.
A ní wọ́n ò pé ní gbó.
Mọ́mọ́ àìsí máa.
Colorado.
Ó lè yẹn ṣe máa ń lọ mu igbó.
Má mo kókè má.
Tó yẹ pé igbó ń bẹ ní ojú ọ̀nà yìí títí tí èdè Ìbàdàn tí èdè Kánò. Ẹnìkan máa wá mú pàǹtí.
Allah.
Adúgbò fọlọ́n jàmá.
Alhamdulillah.
Tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi níwọ̀n bá ṣókíṣókí tá a sọ fúnra wa ni pé Kùránì ní Sahara fasadu fil barri wal bahr.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Sahara fasadu fil barri wal bahr.
ظهر الفساد في البر والبحر
Bima kasabat
بما كسبت أيدي الناس
liyuzikahum
ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون.
Wọn bá ọ̀rọ̀ tí a bára wa sọ, ẹ̀yin ìyá wa, ẹ tẹ́tí ilẹ̀. Torí pé díútì tí ń tẹ̀ ń ṣe, ẹ̀ ṣe tó, òun làwọn ọmọ fi ń mu gbó, ní ẹ fi mu kókè, lọ́gbọ́n burúkú fi ń bẹnu agbárí wọn. Mo jẹ́rìí ìyá mi lálẹ́ àmọ́ Ọlọ́run bá mi kẹ́.
Àmín.
Bàbá tó bí mi láti àmà, Ọlọ́run bá mi kẹ́ wọn.
Àmín.
Amina.
Nígbà tá à ń sọ ọmọ kẹfẹ́, mo bá di táyì pápápá tí mo wọ kóòtù. Bàbá wò mí, mú yìí, gbogbo tó ń ṣe yìí lọ́dá. Má ṣe tẹ́ o. Má ṣe tẹ́ o. Wọ́n tún wá pè ya tó bí mi pé wá bí yìí. Ọmọ rẹ ni mò ń bá sọ̀rọ̀. Kọ́ má ṣe tẹ́ o. Ilé ẹ̀kọ́ ni mo rán.
Allah.
Ẹ̀kọ́ ni kọ́ lọ rèé gbà wá, mo ní ọgbà ẹ̀kọ́ wálé ni. Ilé ẹ̀kọ́ ni mo rán. Tí mo bá gbọ́ pé ó rìnrìn kùnrin kan, ó lọ bí patí kan, àbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́, wọ́n wá láwọn rí tó ń fọwọ́ kọ́ ọmọbìnrin kan lọ́rùn.
Ah.
Ah! Bàbá ní tí mo bá yọ ọwọ́ ń bẹ̀, ọ́ mọ̀ pé Ọlọ́run yọ ọwọ́ lọ́rọ̀ rẹ̀.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ gòkè ó gbòdò.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ yìí kárí ayé pátápátá. Ìbáwọn àfáà kan náà wà tí wọ́n mú tí wọ́n mú tí wọ́n mú tí wọ́n mú bó tí wọ́n mú kókè.
Tọ́mùgbó.
Allah.
Wọn aláwọn fi ń sa àwọn fi ń sasẹ́ ni.
Eh.
Irú àwọn olórí burúkú ọmọ bẹ́ẹ̀ fẹ́ wọ́n ti padà nù.
Eh.
Àwọn náà ń gérí.
Sàárà fasádù fil barri wal bahr.
ظهر الفساد في البر والبحر.
Àníṣe ìbàjẹ́ gòkè ó gbodò, ó gbalẹ̀ ó gboko.
بما كسبت أيدي الناس.
Ọlọ́run kì í sọwọ́ èmi Ọlọ́run, ẹ̀yin èèyàn náà lẹ́ ń bàá jẹ́ o.
بما كسبت أيدي الناس.
Ọlọ́run ní látọwọ́ ẹ̀yin èèyàn ló ti wá o, èmi ọ̀bá yé jẹ́ fún yín o, bí wọ́n ṣe ṣayé mọ́ ṣayé o. Bọ́ bá wá wù yín, gbogbo tó bá wù yín kẹ́yìn ọ̀sọ̀ ayé dà. Nígbà táàfáà bá ń fọtí lóṣẹ́,
Eh.
táàfáà bá ń mu kokéè, táàfáà bá torí kó wọ́n sà òun fẹ́ sà àìsùn àdúrà,
Eh.
Ah.
ó fẹ́ ṣàìsùn àdúrà, yóò wá rè mú gbó.
Kójú rẹ̀ lè dání.
Ẹ dákun, irú àdúrà tí ó fi gbó ṣe àìṣe yìí, ṣé Ọlọ́run fún rẹ̀ ó tẹ́wọ́ gbà á?
Tọ́pìkì.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ gòkè, ó gbodò, ọgbàlẹ̀ ó gboko.
بما كسبت أيدي الناس.
Ọlọ́run ní kí sọ́dọ̀ èmi Ọlọ́run ló ti wá o, ọ̀dọ̀ yín náà ni o.
ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Allah, ẹ pariwo Ọlọ́run jàmá.
Allahu Akbar.
Ṣeré tí ń bá wa jà lọ́wọ́ yìí, ìyà tá ń jẹ, ọ̀rọ̀ tá ń sọ lọ́wọ́ yìí, tá a bá kúrò bí rádaràda, á jẹ ìyà yìí títí á fi lọ bọ́ lọ́hùn. Mo ti wálé ayé yìí, mo ti wà nù. Ẹ̀yin tí wọ́n bá tó pọ̀ tí wọ́n bá láyé, táàjọ lu ayé náà ni mo ti bá ẹ̀kọ́ sọ́gbọ́n mi mo lè dá.
Àbí?
ظهر الفساد في البر والبحر.
Ẹgbọ́n ọmọbìnrin tó ń sọ fún wa ní bíbá yìí, ọ láwọn obìnrin náà, àwọn ìyá náà máa ń jẹ, wọ́n máa ń mú irú ẹ̀ o. Olórí burúkú obìnrin,
Ó mú lójú ọmọ.
ọmọ àlè obìnrin, ẹni tọ́lọ̀ wọn làánà pẹ̀lú àwọn ẹni tí ó làánà láti kìí àmà lóbìnrin, a máa wá lọ mú nǹkan tí ó kojú rẹ̀ dà, tí ó yìí ó lè sọ̀rọ̀ tó le.
ظهر الفساد في البر والبحر.
Bima katabata aydin nas.
بما كسبت أيدي الناس.
Ọlọ́run ní yusika hum ba'da alladhi amilu.
ليذيقهم بعض الذي عملوا لعلهم
Allah.
Ìyà tá ń jẹ lọ́wọ́ yìí, á jẹ́ débi pé ẹlòmíràn yóò bínú fayé lẹ̀. Kí ni bí wọn bá ń ṣàdúrà Ọlọ́run jẹ́ ayé ọdẹ Ọlọ́run kọ́mọ̀dà. Èmi mọ́ ọmọ bí mo ti sọ̀rọ̀ tèmi mẹ́.
Allahu Akbar.
Wọ́n ni o tó lè.
ليذيقهم بعد الذي عملوا.
Mo sì mọ bí mo ṣe sọ̀rọ̀ ìyàwó mi, mọ́ ọmọ bí mo ṣe sọ̀rọ̀ ọmọ mi. Pé àyà níjọ green ni, wọ́n lọ àlìkíyàmọ̀ ṣáájú mi. Torí wọn gbọ́dọ̀ sọ fún ọmọ rẹ̀ kan tí mú gbó. Àmàlò náà bí òkú ẹ̀ rárá.
Ó wá lọ sí irun dáadáa.
Àwọn akókó wá bí okú.
Àwọn ọmọ yín ń ṣe òsì sórí. Wọ́n ń de, wọ́n ń fi nǹkan etí. Wọ́n lọ sọ irun wọn di nǹkan míì. Mọ́tàṣá bá àbíká omi.
Ọwọ́ mi nì hàn.
Mo mú ọmọ kan tó ṣe irun burúkú sórí. Mo wá mú lọ. Mo ní ó ká lọ. Wá tẹ̀lé mi.
Wọ́n lọ sórí ìta.
Mo wá mú lọ oríta bíi wèrè kan ti jókòó.
Allah.
Mo ní bẹ́ẹ̀ nísìnyí jẹ́ ká wò ó. Ta ni wèrè? Ta ni wèrè? Ta ni wèrè láàrin ìwọ àtẹlẹ́ yìí?
Wà tẹ́lẹ̀.
ظهر الفساد في البر والبحر.
Gbogbo àwọn ọmọ tí ń ṣe burúkú sórí yẹn wà lẹ́ orí burúkú ní ọ̀gbìn wọn gbà kò láyé.
ظهر الفساد في البر والبحر.
Wọ́n wá ẹgbọ́n tọmọbìnrin yẹn ń sọ lẹ́ẹ̀kan, ó ló sì látúnṣe o. Ẹni ó ti sórí burú, ṣé wọ́n lọ́ba túnṣe?
Àbí?
ظهر الفساد في البر
والبحر.
Inna mina shirri la hikma.
Hayyakum Allah.
Ọ̀pọ̀lọpọ̀ orin tó lórí ń kọ, ìlú lẹ́ẹ̀ máa jó, làákà ẹ̀ sì ń bẹ́nu ọ̀rọ̀ tí ń sọ.
Bẹ́ẹ̀.
Àwọn tí ń kọrin láyé ìsìn yìí, ṣé wọ́n kọ bí Haruna Ìṣọ̀lá? Sọgbọ́n tẹ́ẹ̀rí lára Haruna Ìṣọ̀lá lẹ́ẹ̀rí lára àwọn ọmọ tí ń kọrin. Sọgbọ́n tẹ́ẹ̀rí lára Yusuf Ọlátúnjí lẹ́ẹ̀rí lára àwọn tó ń kọrin ní. Ṣé tẹ́ẹ̀rí lára àbíbu Olùwà ṣe lẹ́ẹ̀rí lára àwọn ọmọ tó ń kọrin ní? Ńjọ́ tí wèrè ti bẹ̀rẹ̀.
Ńjọ́ wèrè ti bẹ̀rẹ̀.
Ẹ dákun, àtúnṣe wo lẹ fẹ́ ṣe náà?
ظهر الفساد في البر والبحر.
Wàláhì mo fi ọba tí ẹ̀mí mi bẹ lọ́dọ̀ rẹ̀ mo fi búra, àtúnṣe kan kò sí mọ́.
Allahu Akbar.
Tẹ́ ẹ fi wòran tẹ́ ẹ bàjẹ́.
Ọmọ tó ti ń lọ rèé irun sórí, ẹ dákun bó lẹ́sẹ̀ yí padà.
Sì ń gbé wálé.
Nǹkan tó dá lójú rẹ̀ nìyẹn náà ni ó sì máa ṣe. Bí ẹ̀gbọ́n bá sì ti mọ̀ pé ẹ̀gbá tòun ò náà gba tí í máa ń lọ bòmíì.
ظهر الفساد في البر والبحر.
Ṣé àkàwé ń jọ̀hún ni?
Allah.
Sáàkàwé ń jọ̀hún.
Sáàkàwé.
Ibà kàwé ń jọ̀hún. Àríṣẹ́ àríṣẹ́ ibà wà ní bàbá wa.
Bẹ́ẹ̀ni.
Ìkíni wa dọ̀rọ̀ pé nísìn ọmọ bá ti kàwé tán, ó ti sáàwù ọdún kan ọdún méjì, alẹ́ àwọn ọjà pa ni ọjà lọ kú bí tó lọ ni.
Ó lọ bí yahoo nù.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ gòkè, ó gbòdò ó gbalé ó gboko.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ tó wá gòkè tó gbòdò tẹ ẹyà dúlẹ̀ tẹ̀ ń wọ àwọn ọmọ yín tí wọ́n ń ṣèṣekúṣe wọ̀nyí.
بما كسبت أيدي الناس.
Ẹ̀yin fúnra yín lẹ ṣe ra yín o.
بما كسبت أيدي الناس.
Ẹ̀yin èèyàn lẹ bàtàrà yín jẹ́ fúnra yín.
بما كسبت أيدي الناس.
Ẹ wá dáhùn ẹ̀ ní Nàìjíríà ọ̀dà, kí ló bàjẹ́ Nàìjíríà? Wàláì kankan ọ̀bàjẹ́. Wàláì ẹgbẹ́ sọ pé wàláì nǹkan kan ọ̀bàjẹ́ náà, kí ló bàjẹ́ Nàìjíríà? Ilẹ̀ òsúnmọ́ ni, ilẹ̀ ọ̀mọ́mọ́ ni, òjò ọ̀rọ̀ mọ́ ni, oòrùn ọ̀ràn mọ́ ni, òtútù òmú mọ́ ni, àjẹun ni.
Ó mú. بما كسبت أيدي الناس.
Ọlọ́run lọ́wọ́ ẹ̀yin èèyàn ló ti Jẹ ìyá rẹ̀.
ليذيقهم بعد الذي عملوا.
Ẹ jẹ ìyá rẹ̀ ní o, ẹ gbọ́dọ̀ jẹ.
ليذيقهم بعد الذي عملوا.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ wo gbogbo tí ń lọ nísìn.
Náà.
Wọ́n láwọn senators wa, wọ́n fẹ́ ra mọ́tò. Ẹ pé ló wọn ọ̀rẹ́ ọkọ̀ kan.
Èló ni sà?
Ojú ọ̀nà wa ọ̀dá o.
Ojú ọ̀nà tí mọ́tò ń rìn.
Bá a ti yà láti orí express yẹn, gbogbo ọ̀nà tá a tọ̀ tá a fi débí,
Kò dáa.
o lè rírú ẹ̀ nílùú òyìnbó. Wọ́n wá fẹ́ ra mọ́tò. Wọ́n fẹ́ ra mọ́tò.
Ẹjọ́ rà.
Ẹ̀gbọ́ yìí wọ́n rà ní.
Èló ni sà?
Hello?
Tí a máa bẹ̀rẹ̀ lóní ẹgbẹ́.
Ẹja àwọn sà.
Ẹjọ́ ń bẹ ní láìsọ lónìí.
Àwọn ọmọ.
Ẹ jẹ́ agbọ́n tí a máa fẹ́ wí o.
Ìwọ náà sá máa wò pé owó tí a fẹ́ fi rà yẹn ó kéré ní àbọ̀ pọ̀. Ẹ́ irọ́ lọ́pàá. Gbangba ibi Àlùkùránì la máa wà.
Tí a máa láwọn ọmọ.
Gbangba tí a máa nà.
Àfàkùnrin ẹ jẹ́ á gbọ́ sí wọn lẹ́nu.
Á wọ́n ẹ̀sẹ̀ kí lọ ẹ̀sẹ̀ ń gbọ́?
Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀.
Wọ́n làwọn ẹ̀sẹ̀ ń gbọ́ ni.
Kí lọ ẹ̀sẹ̀ ń gbọ́? Ẹ̀sẹ̀ méjì ní ojúmọ́. Ẹ̀jọ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ á fi tí a máa lẹ̀ sà.
ظهر الفساد في البر والبحر
Bìmọ̀ kátà bàtà ẹ̀yìn náà.
بما كسبت أيدي الناس
Bí yù sí ìka mú bá dáńdà bí àmì.
ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون.
Ọmọ ń jẹ ilẹ̀ lóko. Wọ́n bá ti kọ́ ọgbọ́nú yẹ̀pẹ̀ báyìí ó kó dẹ̀ ẹnu. Wọ́n wá lọ́mọ yìí máa ń jẹ yẹ̀pẹ̀. Ẹ̀jẹ̀ agbélé Èkó, kò sí yẹ̀pẹ̀ lẹ́kọ̀ọ́.
Àbí o.
Ìyẹ̀pẹ̀ tí ó ń jẹ́ wà lẹ́kọ̀ọ́.
Àwọn ọmọ tí a ti sorí ibú. Kò dẹ̀ sí nǹkan kan tó sọ wọ́n dorí ibú àwọn ìyá yìí náà ni.
Allah, Allah, Allah.
Àwọn tí ó máa kọ́ ọmọ wọn sí bàbá rẹ̀. Mọ́mọ́ gbọ́n kan tí bàbá rẹ̀ sọ owó èèyàn gidi ló pé.
Wọ́n ra nù bàbá rẹ̀.
Bàbá tó bí mi, ìyá mi wà sọ fún pé kìí ṣe èèyàn gidi. Ìbẹ́nu kí n sọ pé ẹ gbọ́, ẹ̀yin fúnra yín tí èèyàn gidi ní àbẹ́ yìí ṣe èèyàn gidi. Ẹ̀tọ́ mi sí yín ni mò ń sọ yìí. Àwọn ìyá yìí, iṣẹ́ tó yẹ wọn ó jókòó ṣe nú ilé kí wọ́n máa pètò bọ́mọ wọn ṣe fẹ́ rìn, bó
Àwọn ìyá tí wọ́n yé lọ àsàlátù ni.
Mójútó.
ni ó ṣe rìn tí ó fi soríire, owó ọkọ wọn ni wọ́n tún máa jẹ. Wọ́n lọ lọ́bì kan lánàá ní pínpín ní patí tẹ́ ẹ lọ ọ̀lọ́ fọwọ́ kóbìnrin kan lọ. Kí lọ́kàn ọ́?
Ọmọ sì mú gbólé.
Ṣé tó bá kú ọ bá wọn sàré?
Àbí?
ظهر الفساد في البر والبحر
Lára fọ́sá báyìí wà gbà. Ìbàjẹ́ gòkè ó gbòdò.
بما كسبت أيدي الناس
Ọlọ́run ní yóò sí ká mú bá dàgbà ní àmì kí wọ́n
ليذيقهم بعد الذي عملوا لعلهم
làálàá yẹ. Bóyá ẹ padà bí yàrá ń jẹ yín. Wàláhì àti ìbẹ̀rẹ̀ ìyá. Ṣé ìyá ti bẹ̀rẹ̀? Ìyá ò bẹ̀rẹ̀ o.
Ó ti bẹ̀rẹ̀
Ọlọ́run ṣàánú wa.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí bá a bá ń repo, wọ́n ní president sọ pé a yọ subsidy.
subsidy.
N tó mú wọn yọ, ebi ẹ̀ ṣàlàyé. Èèyàn márùn-ún ní màá ń jẹ, èèyàn márùn-ún ní màá ń jẹ subsidy wa ní Nàìjíríà. Àwọn èèyàn márùn-ún.
Márùn péré.
Wọn ò ní gúrúùpù márùn-ún náà jọ ni wọ́n 1 2 3 4 5.
Allah.
Iná ń sàpapín rẹ̀.
Àwọn ni wọ́n ń sàpapín subsidy táwa láwa ń san lórí epo tẹ́lẹ̀.
Ee.
Àwa àgbà lọ wọn aláàsán mọ́. Kí ló wá lè ní wàhálà? Ẹ wá torí rẹ̀ ní yọ́ máa lè ní.
Tí pírẹsidẹ́ǹtì sọ yẹn kò ní rí bẹ́ẹ̀ gbé alábá ní àwọn èèyàn inú òbí wọn sí pírẹsidẹ́ǹtì nínú orílẹ̀-èdè tí ó jẹ ìyà níwájú Ọlọ́run, Nàìjíríà jẹ́ kan.
Wọ́n wá.
Ee.
Ọlọ́run ṣàánú wa.
A ní respect.
Àwọn aṣáájú wa.
Mo rántí ní 1970,
Tọ̀.
Gamal Abdel Nasser ní Masar, ní Cairo, ó fòfin lélẹ̀ pé gbogbo onípépà pátá àbí rédíò station kan àbí tẹlifíṣàn house kan, tẹ́ ẹ bá kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ láàárọ̀, èmi lẹ gbọ́dọ̀ fi ṣáájú ọ̀rọ̀. Tí mo bá rí pépà kan tí ò gbé fọ́tò mi sí gbangba báyìí, kó sọ gbogbo tí mò ń ṣe lọ́wọ́, kò sí pépà náà mọ́.
Ẹ. Allah.
Allahu Akbar.
Ṣé wọ́n bí yàrá yẹn nìkan dá nílẹ̀ Saudi Arabia kọ́ máa bú Salman tó wà bẹ́ẹ̀
Ee,
Kò sẹ́ni tó tó
Níbo?
àbí kó tiẹ̀ kú ọmọ rẹ̀?
bẹ́ẹ̀.
ilẹ̀ òní súbà.
Ńgbà wọn agbọ́tara Ghana tí wọ́n bú president wọn? Ńgbà wọn agbọ́tara ara Gabon tí wọ́n bú? Bí èbá sojú tọ́lá òní ẹ̀yìn náà lẹ́lẹ̀ kọ́ wọn, ẹ̀yìn Nàìjíríà náà lẹ́kọ́ ọgbọ́n burúkú ní bẹ́ẹ̀ nù yín.
Ah.
Ọmọ tó bá gbọ́dọ̀ yín kọjá ẹ̀kọ́ ń kọ̀ púpọ̀.
Ìran tó sì ń da Nàìjíríà rú láyé tó kọ́ àwọn èèyàn láburú Yorùbá
Ee.
yóò lásọ̀rọ̀ yìí.
Yorùbá.
Lọ́dọ̀ wa nílẹ̀ Haúsá, ẹ máa ń pòwe kan nílẹ̀ Yorùbá ń bí pé bá ń bá ń jà
Ìka kúkọ́.
Ìka kúkọ́.
àbí ntẹ́yìn Yorùbá máa ń wí nìyẹn, bá ń bá ń jà
Àkùkọ lọ́dọ̀ Haúsá.
Ìka kúkọ́.
Kúkọ́.
àníkà kọ́kọ́.
Yorùbá lànà.
Lọ́dọ̀ tí wọ́n ní Haúsá, tá ń bá ń jà ẹnì kó kú fẹ́ nìkan. Irú ìjà ń dandan tẹ́ ẹ máa ń jà ní kó lẹ́yìn gbọ́ pé Haúsá gbé ń jà rẹ̀.
Níbo?
Wọn ò ní sọ̀rọ̀ ara wọn láì dá. Torí pé bá ń bá ń jà bí ká kú kò sí lọ́dọ̀ wọn. Bá bá ń jà ẹnìkan gbọ́dọ̀ lọ àlìyámà. Ntí ó parí ẹ̀ nù. Ṣùgbọ́n Yorùbá pẹ̀lú ọgbọ́n burúkú, ọgbọ́n òsì, ọgbọ́n tí fìyà jẹ́ èèyàn wájú Ọlọ́run wọn ní bá ń bá ń jà bí ká kú kọ́, ará léèrè òsì ní fẹ́ kó o kú, ṣùgbọ́n mo ò ní fẹ́ kó o jẹ́ èèyàn.
Allah, Allah, Allah.
Akbar.
Kí la rò débi kọ́mọ ọmọ ọmọ gbó? Bí ìyá ẹ̀ bá tọ́jú ẹ̀ ṣe ọgbọ́n bá mú sọ́dọ̀, bí màmá mi ṣe máa mú mi sọ́dọ̀. Wàláì màmá tó bí mi, Ọlọ́run bá ń kẹ́ dáadáa.
Amina.
Àmín.
Ẹ bá ń jẹ́ kúlí wà láwọn kan fún.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
آمين.
Njọ́ míì tí bàbá mi bá ń bínú, ìyá mi a máa mú mi sí yàrá. Bàbá rẹ̀ ń bínú lọ́wọ́, kí lọ́ọ́ jẹ?
Ìyá dáadáa.
Kí lọ́ọ́ jẹ? Ẹ̀sìn lọ́ọ́ bá ń dín kàrà. Àkàrà ló wù mí jẹ láàárọ̀ yìí, wàláì màmá mi ọlọ́ọ̀dẹ. Tí bá ń dín lọ́wọ́ tí bàbá mi bá sọ pé, ah, kí ni wọ́n fẹ́ fàkàrà sí?
Eh.
Àwọn ẹ mọ̀ bá ọmọ yìí, wọn lọ sùkúù lónìí. Nígbà wọn ò sí lọ, ó yẹ kí wọ́n jẹ nǹkan míì.
Nǹkan aláta.
Ló ẹsẹ̀ rọ̀ kí wọ́n ti jẹun àárọ̀, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ panu.
Eh.
Wọ́n pa.
Sáré.
Lọ́wọ́ á múra sí ẹyẹ àkàrà ẹ dá ọmọ ọjẹ tó báyìí. Wọ́n sì bá gbé tèmi wá yàrá. Wọ́n sì jẹ nǹkan. Ṣé ìyá ni ọ sọ̀rọ̀ ni mo ní gbọ́?
Àmín.
Ṣé ìyá yẹn ni ọ sọ̀rọ̀ tí mo ní gbọ́? Ṣé ni ọ pàṣẹ?
الابن ينشأ على ما كان والده.
Innal wusula
إن الوصول عليها ينبت شجر.
sọ́jà.
إن الوصول عليها ينبت شجر.
Àwọn ọmọ wa tí wọ́n ń mú kú, ẹ̀yin lẹ kọ́ wọn o. Ìyá lọ́kọ́ o.
Wọ́n ló ń wòran.
Bàbá náà lọ́kọ́ o. Bàbá oníranù.
Bàbá bú.
Olùsí bàbá olórí burúkú tí ọ̀rá yé wá. Ọ̀nà wo ló fi mọ́ ọmọ rẹ?
Àwọn ọmọ mi ń bẹ bí wọ́n gbé ṣe tàbí ìṣòro Quran. Bó wá ní wọ́n ṣe mọ bí wọ́n ti ń tagbó.
Kò lè ráyè.
Àbí ta ló fẹ́ rán wọn?
Nígbà mo ní kọ́ mọ́ ọmọ ha Kùránì sórí sọ́wọ́ sọ̀rọ̀ kó wá yá jáde bẹ́ẹ̀.
Láíláí.
Ọ̀jẹ́ Mùsùlùmí ọmọ Fátíà. Wọ bàbá náà kéré ní gàgàdúbì náà ló ń ṣe. Ó jìyà láyé tó fi wọ sàárè.
Àbí kó máa sọ pé sí ìdìnnà.
Alifunu yanshahu ala ma kana waliduhu.
Ipò tí iṣu bá gbé sẹ́ mọ́lẹ̀ ni ó ti wù. Bí bàbá bá ṣe rí lọ́mọ rẹ̀ ó rí.
Alifunu yanshahu
Bí ìyá bá ṣe rí lọ́mọ rẹ̀ ó rí.
ala ma kana waliduhu.
Mo lọ sí Amẹ́ríkà. Mo wà ní New York àti Chicago. Chicago ni mo fi ṣe station.
Allah.
Mo wá lọ sí New York. Lẹ́kṣọ̀ ọjọ́ náà, èrò wá lọ kárin. Nígbà mo débẹ̀, wọ́n mú mi oníkálukú, wọ́n fi mọ́tò gbé mi délé àwọn tí a jẹ́ aṣáájú gbogbo.
Ṣáájú ìjọ.
Ìmáàmù ní o, làdáni ní o, chairman ní o, ní Nàìjíríà Muslim. Ọ̀dọ́dọ̀ wọn, ń bá bá wọn ọmọ wọn, ẹlòmíín fẹ́ ga kàmí lọ́rùn.
Ah,
Wọ́n wà máa sọ pé, ah, greet daddy now.
great Sheikh. Sit down to Sheikh.
Ọmọ wa sọ mi pé hi.
Hi.
Ah, bàbá ni àì.
Fún bàbá oníwàásí àgbáyé.
Yóò bá bàbá ẹ̀.
Ó ṣe hi.
Lélẹ̀ ìbá ṣe wá ní hi.
Ọlọ́run o.
Àwa dé gbangba.
Wọ́n máa kẹ̀.
Mo ní ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà níbí. Mo lẹ́ẹ̀ṣòfò.
Ah, lọ́wọ́.
Khusranul mubin.
Allah.
Òfò tó fojú hàn tí ò ní ní bẹ́ẹ̀ nìkan wọ́n ti máa béèrè pé bóòlù ṣe ṣòfò.
Allah.
Nígbà tẹ́yìn ń bẹ l'Amẹ́ríkà ń bí. Nígbà tẹ́ wá sí Amẹ́ríkà ń bí. Ìyá yín bàbá yín wọ́n ń retí owó tẹ́ máa fi ránṣẹ́ táwọn máa fi jẹun.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tó wá ń ṣe háì yìí sí àwọn ọ̀ràn tí yín. Ó ní chairman jọ́nà wa sọ fún mi pé bàbá, ibi ẹgbẹ́ sọ̀rọ̀ fún wa yìí, àfẹ́ni orí ẹ̀ bá dàrú nìkan ló kù. Ó ní mo fi ọlọ́mọ ọba búra, tó bá di ọ̀sẹ̀ tí kò gbogbo ọmọ mi wọ́n lọ Nàìjíríà, kí wọ́n lọ jẹ ìyà tí wọ́n tó wọ́n jẹ irú ìyà tẹ́mi náà ń jẹ.
Allah.
Torí bọ́mọ bá ti di 18 years l'Amẹ́ríkà, wọ́n ó ṣe patí fún un. Happy birthday tí wọ́n bá ń wí báyìí, yóò béèrè certificate of birth. Wọ́n ó sì fi lé lọ. Àtìyá àti bàbá wọn bá fi ya fọ́tò.
Allah.
Ọlọ́nu.
عندما ولم تحدث له
Wọ́n lámúyúkà mẹ́tún.
لم يبق ميت ولم يفرح
بمولود لم يبق ميت ولم يفرح بمولود عندما هذا.
Allah. Àfáà ní tá a bá kọ̀ntínú pẹ̀lú eléyìí.
عندما هذا.
Tọ́wọ́ ẹgbẹ́ bá a ti ń lo ayé lọ́wọ́ yìí náà là ń lò.
عندما هذا.
Wà lámúdá dídí làwọn
ولم تحدث له غير.
láàrí ìyípadà kankan ń bẹ̀.
لم تحدث له غير.
Lámúyúkú kàmá yìí.
لم يبق ميت ولم يفرح بمولود.
Bá
لم يبق ميت ولم يفرح بمولود.
àbá bá kọ̀ntínú báyìí.
لم يبق ميت.
Àfáà ní òkú ò ní kú ká tún sunkún ẹ̀ mọ́.
ولم يفرح بمولود.
A ní human feeling kankan sẹ́ni tó kú. Ó kú náà, ó kú náà ni.
Bá a bá ń kọ̀ntínú rẹ̀.
لم يبك ميت.
Ọmọ kan ládùúgbò mi nìbàdàn, nísàlẹ̀
Tọ̀. Ó jìnnà díẹ̀.
ilé ìwé mi mẹ́.
Ibà.
Àwọn ẹgbẹ́ ẹ̀ pè, wọ́n sì mú lọ sí ẹ̀yìn hósítẹ́ẹ̀lì wa. Wọ́n sì kì í mọ́lẹ̀ àbí mẹ́fà. Wọ́n sì yọ ẹyin ojú ẹ̀ méjèèjì.
Allahu Akbar. عندما ولم تحدث له غير.
Wọ́n wá ń pariwo torí wọ́n fún un lọ́rùn, wọ́n dé owó kan mọ́ lẹ́nu ńgbà náà. Wọ́n yọ ojú méjèèjì, wọ́n dẹ̀ kó lọ.
عندما هذا.
Ọmọ yẹn wá ń bẹ níbi tó wọ̀, wá ń pariwo, wá ń pariwo. Àwọn ẹni tí wọ́n wá débẹ̀ tí wọ́n bá wọ́n ní bolo ti wá. Ọmọ ta ni wọ́n ní à ọ̀dọ̀ girama àwọn lòún gbé nísàlẹ̀ mọ́sálásí àwọn bàbá wa mú ìdí ní ibẹ̀, nísàlẹ̀ ibẹ̀, ibẹ̀ ní ilé girama àwọn, ọ̀dọ̀ girama lòún gbé. Wọ́n wá padà wá mú ọmọ wọn mú lọ. Nígbà tí girama rẹ̀ rí, ó fìdí jálẹ̀. Girama wa ní nígbà bá ránṣẹ́ tẹ́lẹ̀ yìí jẹ́. Mo bá sì pé ó yẹ dá mi lóhùn tẹ́lẹ̀ náà. Ní ìsìn tó wà lójú méjèèjì mọ́.
Allah.
Ṣé mo tún tẹ́mi ni mo tún máa wá sí wàhálà fún mi?
Allah.
عندما ذا ولم تحدث له غير.
Nígbà tó máa wọ́n máa wá sọ, ó ní ẹ jẹ́ kó mọ̀ jẹ́wọ́ fún yín. Jẹ́wọ́. Ó ní àwọn ẹlẹ́gbẹ́ kan ní sùkúù.
Ah.
Àwọn kan aláàké.
Kọ́ọ̀tù náà.
Àwọn kan ẹlẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Ó ní aláàké lòun wà. Àwọn ẹlẹ́yẹ làwọn tó wá bá wọn. Òun náà fúnra àwọn náà, òun náà ti bá wọn yọjú èèyàn rí.
Allahu Akbar.
Allah.
عندما ذا ولم تحدث له غير.
Ẹ̀yin ìyá, ẹ tọ́jú ọmọ yín.
لم يبك ميت ولم يفرح بمولود.
Láwọn yóò kà mẹ́.
لم يبك ميت ولم يفرح بمولود.
Ibi tá a bá yé lọ, àní sunkún òkú mọ́.
لم يبك ميت.
Torójú wa ó ti dá. Kò sí tọ́lá ṣẹṣẹlẹ̀ sẹ́ni tó lè ṣẹlẹ̀ sẹ́ni kan tá a gbà lọ pé àwọn àpáni rárá.
ولم يفرح بمولود.
Wọ́n lábí fúra bí máwùlì. Ẹnìkan ò sì ní dunnú àní bẹ́ẹ̀ nìkan kan yọ̀ mọ́ pé ìyàwó mi mà bímọ. Tí wọ́n sọ ni pé wọ́n tún bímọ. Kí ló fẹ́ fọmọ sí?
لم يبك ميت ولم يفرح بمولود.
Bàbá kan wá sílé mi lára àwọn olólùfẹ́ mi, ọjà gbàlagbà. Bọ́bá rẹ̀ ti dé nígbà táyé bá ti wà fún mi, á máa bọ́rọ̀ lọ. Àwọn àjọ ń sọ̀rọ̀ lọ́wọ́. Fóònù rẹ̀ wá ń dún, bọ́bá ti dún yóò pa, bọ́bá ti dún yóò kọ́ sí. Bá ti dún yóò, ah, máa ní ah, aláàjì ẹgbẹ́ fóònù lónìí àwọn ọmọ yìí á máa ń pè ní ọjà lé ní ọmọ rẹ̀ ráyè ọ̀rọ̀ kàmẹ́rà.
Nọ́mbà yìí.
Àwọn ọmọ yìí
Ẹgbẹ́.
Ẹgbẹ́.
ẹgbẹ́ ẹ̀ máa ń tọ́sẹ̀.
Ẹgbẹ́ o.
Ọmọ rẹ̀ bá ní, "Dádì, mo yọ̀ fún yín o, mo yọ̀ fún yín."
Mo yọ. Kí ló ṣe ọ́?
Ní, à kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó fi yọ̀ fún mi? Ó ní ìyàwó mi ló bímọ. Ọmọ.
Ṣé bá ọmọ tọ̀dọ̀ rẹ ni?
Èmi ò jẹ́ ibà máa tọ̀dọ̀ rẹ ní ẹsẹ̀ mi lèmi ọmọ ayọ̀ torí ọmọ tọ̀dọ̀ tiẹ̀.
Lásìkò yìí. لقد جئناكم بالحق
Iná walakinna aktharakum lil haqqi karihun.
ولكن أكثركم للحق Tí ò tí ì mọ ni ẹ má jẹ́ wọn mú.
Ọmọ tí ò tí ì mú ní ẹ tètè fàsọ́dọ̀ ẹ má jẹ́ ọmọ.
Ẹ jẹ́ wọn lọ máa há Kùránì.
Ẹ jẹ́ gbogbo wọn há Kùránì sórí. Ẹ jẹ́ wọn há Kùránì sórí, ẹ náwó síbẹ̀. Kò sí ní tá a fẹ́ fàyè ṣe tẹ́lẹ̀. Kò sí ní tá a fẹ́ fàyè ṣe. Láyé kò sí nǹkan kan. Kí ni a fẹ́ fàyè ṣe? Èyí bàbá Balógun lọ́kẹ́gbẹ́ yìí jọ.
Bẹ́ẹ̀ ni.
Allah.
Ṣé gbà bàbá Balógun á lọ sọ pé ẹ tẹ̀lé òun?
Yóò sì gbẹ́gbẹ́ lọ.
Kò pé ẹ tẹ̀lé òun. Ó lè fi ilé rẹ̀ lẹ̀.
Allah.
Ó fi ìyàwó ẹ̀ lẹ̀, ọkọ ọmọ rẹ̀ lẹ̀.
Àti fóònù.
Ẹ̀ẹ́ kí wọ́n á ní.
Tọ́jú ọmọ rẹ kò lè jọ ọmọ rẹ.
Bẹ́ẹ̀ ni o.
Tọ́jú ọmọ rẹ kò lè jọ ọmọ rẹ. Ọmọ tí a tọ́jú ní ọmọ rẹ. Èyí tá ò tọ́ ní yáyà kúyà. Tọ́jú ọmọ rẹ kò lè jọ ọmọ rẹ.
Iná fún mi rà.
لقد جئناكم بالحق
Òdodo ọ̀rọ̀ tí mo mú wá fún yín nù.
ولكن أكثركم
بالحق كارهون.
Ọwọ́ tí wọ́n sọ fún wa yìí, ẹ̀mí ẹlòmíì kọ̀, ọkàn kọ́ ni wọ́n jẹ palaba. Wàlá, ọ jẹ sánábà bíi ìyà.
Allahu Akbar.
Ọlọ́run.
Lálà sí ìyà.
Àfi ká sọ mí ti ara wa to the will of Allah.
Allah.
Jẹ́ kó hàn lára rẹ nínú ilé pẹ̀lú àwọn ọmọ rẹ yóò hàn. Wọ ìyá náà yóò hàn lára rẹ pé wọ́n mọ̀ ọ́ níyà dáadáa. Bàbá jẹ́ wọ́n mọ̀ ọ́ ní bàbá tó dáa. Nígbà náà lẹ́nu ọkà àwọn ọmọ rẹ. Ọmọ tó bá sọ fún pé ṣé ìwọ ni mò ń pè látàárọ̀ tí mo rí ọ? Ẹnu tí mo bá dé.
Wà ríra ẹ.
Yọ mọ̀nà tí ó fi bẹ ìyá rẹ̀ pé ẹ̀yin lè bẹ dájú.
Dájú.
Dádì ẹ̀ o.
Ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ pé kí wọ́n gbọ́ ń gbà wọ́n pè mí.
Ẹ má jẹ́ wọ́n sì nílùú.
Ṣùgbọ́n ọmọ tó sọ pé
Báàmì.
no, ẹni ẹ bá lé wọ́n lẹ́ máa sọ pé wọn ọba ń lé mọ́nù, ọ̀sànfàní mọ́nù.
Àbí?
إن هذه تذكرة
Ìmọ̀ ń ṣá.
فمن شاء اتخذ إلى ربه
سبيلا. A ti dáko owó báyìí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Owó ló kàn láyìí.
Aago owó la wà yìí.
Wọ́n lé ní àkọ́kọ́.
Náà ẹyẹ lẹ́tọ̀. Tálẹ́ ní àkọ́kọ́ tó fọ́
Tálẹ́ ní àkọ́kọ́ tí ò ní bọjà jẹ́.
Tí ò ní.